Orí ẹyẹ ni ò pẹ́ ẹyẹ, orí ẹyẹ ni ò pẹ́ ẹyẹ, ìwò tá ń wà parò bíi káfí dálá, orí ẹyẹ ni ò pẹ́ ẹyẹ. Ẹ̀yin ọmọ IYP ti DRY, ọpẹ́ ló yẹ wá. Èrò ọ̀tá ò ṣẹlẹ̀ wá lórí o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí kò jọ́rùn ó jábọ́. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ yeye ọmọ alálùbáríkà tó kó wa yọ. Ìbá má ṣe bẹ́ẹ̀, àbá ti sọnù pátápátá sínú oko ẹrú amúnisìn tí ń lo Fúlàní láti tà wá dànù. Ètò ìparapọ̀ àwọn orílẹ̀-èdè tí à ń pè ní United Nations ti sọ̀rọ̀ sókè o, gbé ẹ̀tọ́ àwọn ọmọ onílẹ̀ lẹ́sẹ̀. Gbọ́ tí wọ́n sọ pé ẹ̀tọ́ kálukú àti àpapọ̀ ọmọ ìbílẹ̀ kò ní ìdúnàdúrà nínú o. Ètò awúrúju aláìbófinmu tí à ń pè ní Nàìjíríà, tètè yá gbọ́ ife ọdẹ United Nations kó tó jáwé àbámọ̀.
Ọmọ aládé, ẹ dìde, ẹ má sùn, àsìkò oorun kọ́ lèyí. Torí Yorùbá bọ̀, wọ́n ní pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn. Ọmọ aládé, ẹ jẹ́ ká fura o. Àwọn Fúlàní tún ti ń bá nǹkan míì bọ̀ o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé tipẹ́tipẹ́ ni àwọn aráabí yìí ti ń wá ọ̀nà láti gba ilẹ̀ wa, ṣùgbọ́n tí Olódùmarè ò fún wọn ṣe. Ọ̀nà mìíràn ni wọ́n tún gbà yọ sí wa báyìí o, tí a ò sì fura. Dangote ni wọ́n tún ń lò báyìí láti máa fi gba ilẹ̀ wa, kí àlá baba ńlá wọn àti èròǹgbà àwọn amúnisìn lè wá sí ìmúṣẹ, èyí tí kò sì ní ṣeé ṣe táyé máa fi parẹ́. Ọmọ aládé, ẹ̀yin náà ẹ wò ó, ṣé kò sí ọmọ Yorùbá kankan tó lówó tó lè dá àwọn iléeṣẹ́ tí Dangote ń dá sílẹ̀ nílẹ̀ Yorùbá? Ó ṣe jẹ́ òun nìkan? Tó bá kọwájú sí yín kí ẹ tá o, tó bá kẹ̀yìn sí yín kí ẹ jàn án níkùmọ̀, tó bá wá ku ẹ̀yin nìkan kí ẹ tún èrò ara yín pa, torí ẹni agbójú okùn lé ò jọ ẹni àgbà. Àwọn tẹ́yin rò pé wọ́n nífẹ̀ẹ́ yín, àwọn gangan ni wọ́n fẹ́ kíran yín parun. Àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n pera wọn lọ́ba àti àwọn ọ̀mọ̀wé tí wọ́n pera wọn ní elite nílẹ̀ Yorùbá, àwọn wọ̀nyí ni wọ́n ń gbàbọ̀dè fún yín o. Ṣèbí àwọn ìkà ọ̀dàlẹ̀ yìí ni wọ́n ń gbélẹ̀ tí wọ́n ń talẹ̀ fún Dangote. Nítorí náà, ọmọ aládé, ẹ jẹ́ ká dìde. Olódùmarè ti gbà wá, ẹ jẹ́ kí àwa náà gbára wa, nítorí má fi oko mi dá ọ̀nà, ọjọ́ kan báyìí là ń kọ́ o. Ààbọ̀ ọ̀rọ̀ báyìí la sì ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Ọmọ aládé, ẹ jẹ́ kí a kíyèsára, nítorí àgbàrá ò lóun ò nílé wó, onílé ni ò ní gbà fún un. Àwa ni Olódùmarè jogún ilẹ̀ yìí fún látàtètèkọ́ṣe. Èé ti jẹ́ tí a wá lajú wa sílẹ̀ tí àjòjì àtọ̀húnrìnwá wá fẹ́ máa fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́, tí a sì káwọ́ gbéra tí à ń wòran? Ọmọ akin ni wá tí a ò sì gbọ́dọ̀ ṣojo nígbà kọ̀ọ̀kan. Àbí irú eré wo lajá ń bẹ́kùn ṣe ná? Ìran Fúlàní kì í ṣe ọ̀rẹ́ wa, ọ̀tá wa ni wọ́n jẹ́. Èròǹgbà ibi tó ti wà lọ́kàn wọn sí àwa ìran ọmọ aládé látayé baba ńlá wọn Uthman Dan Fodio ṣì ń bẹ lọ́kàn wọn dìsín. Àbí ẹ ti gbàgbé wípé lẹ́yìn tí àwọn ìrankíran yìí gba ilẹ̀ Haúsá tán ni baba ńlá wọn bá tún ní àwọn ń bọ̀ láti wáá rin Kùránì bomi òkun? Àbí ta ló lomi òkun? Ṣebí àwa ìran Yorùbá ni. Ọ̀rọ̀ ọjọ́sí tí baba ńlá wọn sọ tí Olódùmarè àti àwọn alálẹ̀ ò gbà fún láti rí ṣe, òun ni àrọ́mọdọ́mọ rẹ̀ Dangote àti àwọn ọmọ àlè Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn àwọn amúnisìn wá fẹ́ máa fi ọgbọ́n ṣe nílẹ̀ Yorùbá báyìí, nípa pé ó ń dá iléeṣẹ́ sílẹ̀, tó sì jẹ́ wípé ibi tó wà nínú àwọn iléeṣẹ́ tó ń dá sílẹ̀ yìí pọ̀ ju ire ibẹ̀ lọ. Ẹ tẹ̀ dúró náà, ṣé kò sí ọmọ aládé kankan tó ní owó ni tó lè dá àwọn iléeṣẹ́ tí arákùnrin yìí ń dá sílẹ̀ nílẹ̀ Yorùbá?
Ó ṣe jẹ́ òun nìkan? Ẹ̀yin náà ẹ wò ó, ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì tiro gàtègàtè. Èròjà tí arákùnrin yìí fi ń ṣe sìmẹ́ǹtì, ilẹ̀ Yorùbá ló ti ń kó o. Ṣé oye tí wọ́n ń ta sìmẹ́ǹtì nílẹ̀ Yorùbá lónìí ni wọ́n ń tà á lókè ọ̀yà? Òun yìí kan náà ni wọ́n ń fi ọkọ̀ akẹ́rù rẹ̀ ń kó àwọn Fúlàní wọlé Yorùbá pẹ̀lú ohun ọṣẹ́ olóró. Ọmọ aládé, ẹ jí, ẹ má sùn. Yorùbá bọ̀, wọ́n ní àgbà ò sí nílé, ilé bàjẹ́, baálé ilé ò sí nílé, ilé dahoro. Ọmọ aládé, kò sí àgbà rere kankan mọ́ nílẹ̀ Yorùbá o. Àwọn àgbà òfò, àgbà rádaràda tó jẹ́ wípé kìkìdá ọmọ àlè ló pọ̀ jù nínú wọn. Ṣé Ọbásanjọ́ la fẹ́ pè lágbà ni? Ẹni tó jẹ́ wípé òun ni àwọn amúnisìn lò láti sọ Dangote di ohun tó dì lénìí, kí wọ́n bàa lè máa rí i lò fún iṣẹ́ ibi tiwọn. Àbí onírun funfun Wọlé Ṣóyínká, bàbá burúkú yìí ni àwọn amúnisìn lò láti fi bayé ọ̀pọ̀ ju àwọn ọ̀dọ́ wa jẹ́ nípasẹ̀ ẹgbẹ́ burúkú tó lóun dá sílẹ̀. Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòde ọ̀yà kì mọ́lẹ̀ pa jẹ. Àbẹ́ẹ̀ rójú ayé bí? Bákan náà, ṣé àwọn ọ̀dàlẹ̀ ọ̀bàyéjẹ́ tí wọ́n pera wọn lọ́ba làgbà gidi? Àwọn tíyà ń jẹ ìran wọn lójú wọn, tí àjòjì sì ń gba ilẹ̀ wọn tí wọn ò lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ wọn ò jọ mí lójú ná, àwọn wọ̀nyí ti ń dalẹ̀ tipẹ́. Ṣebí àwọn baba ńlá wọn ló ta ìran ọmọ aládé lẹ́rú. Gbogbo ìwà ìbàjẹ́, ọwọ́ àwọn ọ̀bàyéjẹ́ yìí lẹ ti máa bá a. Ṣé ti ká mu oògùn olóró la fẹ́ sọ ni, tàbí ti fífipá gba ilẹ̀ onílẹ̀ lọ tà á fún àjòjì? Àwọn yìí kan náà ni wọ́n lọ ń dọ̀bálẹ̀ fún màálùú torí àtẹnujẹ, tí wọ́n sì mọ̀ pé Fúlàní ò ní èròǹgbà rere kankan fún ìran wọn. Ọ̀nà bí wọ́n ṣe máa gba ilẹ̀ wọn ni wọ́n fojoojúmọ́ ń wá kiri. Síbẹ̀ àwọn ọ̀bàyéjẹ́ yìí ṣì ń gbé ọmọ àparò sábẹ́ gbin ọkà. Wọ́n ń fi àwọn ìrankíran yìí joyè. Nítorí ohun tí wọ́n fẹ́ jẹ lónìí, wọ́n ta ìran wọn. A wí tán, wọ́n ń sunkún kiri pé wọ́n yọ àwọn lọ́ba. Ṣé àwọn tí amúnisìn ti yọ tipẹ́tipẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń ké nísìnyìí pé ẹnìkan ló yọ wọ́n? Àìmọ̀kànmọ̀kàn wọn ló ń dà wọ́n láàmú. Torí orílẹ̀-èdè tó bá ti ń lo republic kò kí ń ní ọba. Ètò awúrúju tí àwọn amúnisìn gbé kalẹ̀ tí wọ́n ń pè ní Nàìjíríà, ṣebí Federal Republic ni wọ́n ń pè é. Amúnisìn kàn fi àwọn ọ̀bàyéjẹ́ yìí dí gẹrẹwu síbẹ̀ ni, kí wọ́n bàa lè máa rí wọn lò láti máa fi kó ìran wọn lẹ́rú. Ọmọ aládé, ṣé irú àwọn ìkà ọ̀dájú akótilétà yìí ló yẹ láti wà nípò ọba? Àbí pera wọn lọ́ba ní DRY? Àbí ẹ ti gbàgbé òwe Yorùbá tó wí pé igi tí kò bá lè dáná fúnni yá, tá a bá yọrú rẹ̀ dànù kò léèwọ̀? Nítorí náà, ọmọ aládé, òtítọ́ ni pé Olódùmarè ti gbà wá, àmọ́ ẹ jẹ́ kí àwa náà gbára wa. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi.
Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ wò bọ́rọ̀ yín ṣe rí rèé o. Fúlàní ti wa kòtò fún yín, ó sì bí dandan kẹ́ ẹ já sí i. Ẹ gbọ́ orin yìí, ó wí pé Ká mẹ́rin wá jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Àní ká mẹ́rin wá jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, ká mẹ́rin wá jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Fúlàní ti wa kòtò fún yín, ó wá gbé yín sórí ẹ̀, ó tá aṣọ sí i. Dandan ni kẹ́ ẹ já sí i. Ojú ti mọ́, kò síbi tẹ́ fẹ́ sá lọ mọ́.